يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Ọlọ́run, a dúpẹ́ fún ọ púpọ̀. A yìn ìwọ Ọlọ́run, a gbé ọ tóbi. Gbogbo ibi yòówù tá a bá dé, gbogbo ibi yòówù tá a bá wà, gbogbo ibi yòówù tó sì pa wà ń bẹ̀, à ń gbatẹ́gùn rẹ, gbogbo nǹkan rọrùn fún wa. Ìwọ Ọlọ́run, ó yẹ ká máa dúpẹ́ ni. Ọpẹ́ wa fún ìwọ Ọlọ́run, àdúǹdú tán ni tá a fi kúrò láyé. A dúpẹ́ fún Ọlọ́run pàtó wà ní inú ilé agodo ní Diamond 88.7 Yasha inú Supreme Station FM ńbẹ̀ la wà yìí. Ọlọ́run, a dúpẹ́ fún ọ púpọ̀. Gbogbo àwọn aṣáájú wa ní Diamond FM yìí, bàbá wa Pa Michael Ọláréwájú, ènìyàn kúkúrú tí pẹ̀lú gbogbo ránṣẹ́, GM wa nìyẹn. Ọlọ́run bá wa pẹ̀lú bàbá. Bàbá wa Pa Oyèdépò, HOD marketing, Ọlọ́run bá wa pẹ̀lú yín, má balẹ̀ yín jẹ́ o. Ọlọ́run kó bá wa dúró tì yín. Gbogbo àwa òṣìṣẹ́ ní Diamond FM, Ọlọ́run máa pẹ̀lú wa o. La ilaha illallah. Ọlọ́run bá wa tọ́jú bàbá wa bá lọ́rin àti gbogbo bá ń gbọ́lá wọn. Ọlọ́run bá wa kẹ́ àlùfáà àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Àlàájì àgbà ní Mọ̀sìngbà. Ọlọ́run bá wa kẹ́ wọn wá sí àgbáyé. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lágége. Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbàjì. Àti gbogbo àwọn àlùfáà jàǹkàn jàǹkàn, àwọn ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run tó tún ju gbogbo àwọn tá a dákọ̀ yìí lọ, táwọn náà lọ bá, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Àtàwọn òkú tiwa náà, Ọlọ́run o, wọ́n sábà wa kẹ́ wọn. Àwọn tá a sin síta, àwọn tá a sin sẹ́ńkùndé, àwọn tá a mẹ́ni a sin nínú sàárè òun mọ́, Ọlọ́run wọ́n sábà wa kẹ́ gbogbo wọn. Àwọn ìyá wa ní tẹ́, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yá fún wọn. Èyí tí máa ń bẹ lọ́wọ́ ìnira, Ọlọ́run bá wa dá nira dúró, bá wa sọ́ dídẹ̀kùn. Àwọn tí ń bẹ lọ́wọ́ ìdẹ̀kùn, Ọlọ́run dákun mọ́sà máa ṣàlékún ìdẹ̀kùn ni lọ fún wọn o. La ilaha illallah. Àwa náà, Ọlọ́run má kánjú pa wá, má làálàá sí wa, má bà tiwa jẹ́, má da tiwa rú. Ọlọ́run má fi á dààmú àwọn ọmọ wa, má já àwọn ọmọ tọrọ kú fún wa kíákíá. La ilaha illallah. A dúpẹ́ fún ìwọ Ọlọ́run. Ọlọ́run, àtúnbẹ níyìn lónìí. Ọlọ́wọ́ bọ́tìnì wá sí ń bẹ níwájú wa. Bàbá Chekele, Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo yín. Ọlọ́run má dé tòrú mọ́ yín lọ́wọ́ o. La ilaha illallah. Gbogbo àwọn tí máa ṣàánú wa lórí ètò yìí, bíi bàbá wa San Adélọ́dún Ajíkòbí, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ambassador Tajudeen, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Bàbá wa Danhi Angeri, Engineer Kaleka, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Professor Ali Ahmad, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Professor Amana, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Abdulrasheed trader dealer, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ìyá Alẹ́kan elépo petro, Táyé Jíwá elépo petro, Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo yín. Àti gbogbo àwọn tí máa mówó wá bí ọmọ ìyá wa ní àlùkò lọ́hùn-ún ní ilé jájì. Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo yín o. La ilaha illallah. Ọlọ́run, ẹlòmínà tó fẹ́ fún wa tó yẹ pé tó ìwọ̀n òkè wọ Ọlọ́run, àwa náà bàbá nínú àbá fún wọn kán máa fáwọn èèyàn kọjá sàárà. Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo yín, bá wa ṣe bẹ́ẹ̀ fẹ́ yín náà. La ilaha illallah. Ọlá inna a'tayna. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Bàbá wa Aláàjì àgbà tòní, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Bàbá Mọ̀sìngbà tòní nù. Bàbá ọlọ́lá ọba lọ́rin ní ẹ má pè wọ́n ní Halifa mọ́, ẹ má pè ní bàbá Mọ̀sìngbà. Bàbá wa Aláàjì àgbà tòní nù. Ọlọ́run bá wa dúró tì yín, mọ́dé tòru máa yín lọ́wọ́. Ọba títí ń kún yín bọ̀ látàná dòní, Ọlọ́run náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sì ní padà lẹ́yìn yín. Àti gbogbo àwa àtẹnubí àtàtàràbí, gbogbo wa Ọlọ́run máa fi wá dùn yín nínú.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Muhammadun Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallam.
Ha, Ọlọ́run o.
Allah.
Mímọ́ rẹ Ọlọ́run, aṣẹ̀dá kó wá. Ẹ̀rí. Subhana khaliqina.
Subhana.
Subhana raziqina. Subhana man sawwara ad-dunya bi qudratihi.
Subhana khaliqina.
Mímọ́ rẹ Ọlọ́run, aṣẹ̀dá gbogbo wa.
Subhana khaliqina.
Mímọ́ rẹ Ọlọ́run, ẹlẹ́dàá gbogbo wa yányán pátá.
Subhana khaliqina.
Ẹni tó wáyé tó ráyé wá, Ọlọ́run ọgbọ́n rẹ̀ kọ́, Ìwọ ni.
Subhana khaliqina.
Ẹni tó sì wá ayé, ó sì yọ ayé wá, kò rí jẹ kò rí mu, òwòrán rí lára rẹ̀ kọ̀gọ̀ rárá, Ọlọ́run ìwọ ni.
Subhana khaliqina.
Olúwa, àwọn tí ń bọ̀ tilẹ̀ ń rọ̀ gìrì, wọ́n bí wọn ní wọn ò gbé wá, àyànmọ́ rẹ ni, kádàrá wọ Ọlọ́run ni wọ́n ń lò, Ọlọ́run ìwọ ni.
Subhana khaliqina.
Àwọn afọ́jú tí ò rí nǹkan kan, Ọlọ́run ìwọ la ṣẹ̀dá wọn.
Subhana khaliqina.
Àwọn arọ tí ò lè mú nǹkan kan béèrè bá dé àfi ká gbé wọn, Ọlọ́run ìwọ la ṣẹ̀dá wọn.
Subhana khaliqina.
Àwọn opó wọn ò ní ẹnìkan, ọmọ tí wọ́n bí wọn ò tí ì níláárí, Ọlọ́run ìjẹ wọn ìmú wọn ìwọ ni.
Subhana khaliqina.
Mímọ́ rẹ Ọlọ́run, ẹni tí ń pa àṣẹ táṣẹ rẹ̀ sì ń múlẹ̀, Ọlọ́run ìwọ ni.
Subhana khaliqina.
Olúwa, ẹni tí ń lọ táyé mọ̀ pé ń lọ, Ọlọ́run ìwọ ni.
Subhana khaliqina.
Ẹni tí ń lọ ẹnìkan mọ̀ pé ń lọ, wọn mọ̀ pọ́ jáde ńlé, Ọlọ́run ìwọ la ṣẹ̀dá wọn.
Subhana khaliqina.
Àwọn tó wáyé wá fàyè sọkún, Ọlọ́run ebi wọ la ṣẹ̀dá wọn.
Subhana khaliqina.
Àwọn tó bà nínú jẹ́, Ọlọ́run ìwọ la ṣẹ̀dá wọn.
Subhana khaliqina.
Àwọn tó ní wọ́n máa fi dùnú láyé, Ọlọ́run ìwọ la ṣẹ̀dá wọn.
Subhana khaliqina.
Àwọn tí ń bẹ nínú ayé ètò láyé ọmọ pé wọ́n ń bẹ, Ọlọ́run àwa náà dúpẹ́, Olúwa ìwọ la ṣẹ̀dá wa.
Subhana khaliqina.
Ẹ dákun, bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, subhana man sawwara dunya bi qudratihi.
Subhana man sawwara dunya bi qudratihi.
Rabbu ganiyyun karimun la sharika lahu bahrur raufun rahimun wasi'ul karami.
Rabbu ganiyyun karimun la sharika lahu.
Oh, Ọlọ́run o. Gbogbo nǹkan sẹ́yìn rẹ̀, ẹni tí ń sìn náà, ẹ̀dá rẹ̀ ni wọ́n gọ̀ ni. Ẹni tí ń sìn ẹ̀mí, ẹ̀dá rẹ̀ ni wọ́n sọnù ni.
Barrun rahim
Ẹni tí ń sin àlìjánu, ẹ̀dá rẹ̀ ni wọ́n jùnù ni. Ha, mímọ́ rẹ̀ Ọlọ́run, o sì bójú ọ̀rọ̀ kọ́mọdélé wọn, ń délé wọn.
Wasi'ul karami.
Mímọ́ rẹ̀ Ọlọ́run, abẹ́ wa Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi Ohun àfa àwàlẹ̀ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali al-Imam Guniya apana kasegi ẹwà Islam, ahlan wa sahlan Sheikh.
wa barakatuh.
Ọlọ́run pẹ̀lú yín.
Akí àfa wa púpọ̀.
Alhamdulillahi rabbil alamin.
Akí àfa wa púpọ̀. Àfa wa Islam, bẹ́ẹ̀ yẹn bá lówó, kí ló yẹ kó fowó sí?
Ọlọ́run pẹ̀lú yín. Téèyàn bá lówó.
Tọ́lọ̀ ń kẹ́ tó lówó, tí èé ṣe à ń jàgbà, tí èé ṣe à ń kówó òlu jẹ, tí èé ṣe à ń jalè owó tó ṣe pé gbogbo àwa bíi 1 million la lówó, àmọ́ wọ́n fẹ̀tọ́ wa dùn wá, wọn ò fún wa. Kì í ṣe irú owó bẹ́ẹ̀. Owó ọ̀dàlẹ̀ iṣẹ́ rẹ lẹ́ni ń ṣòwò ní Ọlọ́run wa kẹ́ wa lówó, Kí ló yẹ kó fowó ṣe, àfáà ìwà Islam?
Kẹ́ lówó. Kọ́ náà ni kó fi ra yìí.
Kó fira yìí ení.
Kódà kó fi ra ọ̀run.
Ah, Ọlọ́run jọ dáa fún yín, kó fira kìyàmà.
Kó fi ra lè Torí owó èmi lówó Ọlọ́run, owó Ọlọ́run lè fi owó mi ni.
Ó di méjì.
Ẹ fowó mi ra àlìjánà mi.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Àlìmáàlù máa lé.
Owó tẹ́ ẹ níhun, owó mi ni.
Wálé jannatu.
Jannatu.
Jannati.
Àlìjánà tẹ́ ẹ sì ń dóòrì ká, tẹ́ ẹ fi ń lọ hajj, tẹ́ ẹ fi ń ṣe kinní, tẹ́ ẹ fi ń ṣe sàárà, tẹ́ ẹ fi ń ṣoore, tẹ́ ẹ fi ń rìnrìn re, tẹ́ ẹ fi ń hùwà re, tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ re, tẹ́ ẹ fi ń lánìyàn re.
Ishtaru jannati.
Jannati
Èmi náà mo tún ní.
Ishtaru jannati.
Fashtaru.
Ẹ wá ara àlìjánà ni pẹ̀lú owó mi Ọlọ́run.
Bimali. Ọmọ Ádámà wa lówó láyé lónìí, wọ́n wá ń fowó ra ìṣìnà.
Ẹ dàpọ̀ ewu kíní mu dáadáa.
Ọmọ Ádámà lówó lónìí, owó náà pọ̀, kódà wọ́ọ̀yà fi lọ, owó náà ń dà bí omi.
Tòun ti bẹ́ẹ̀ wọ́n wá fi ń ra ìṣìnà, wọ́n fi ń ra àgbákò láyé lónìí.
La ilaha illa. Àfáà wa Islam.
Kọ́dẹ̀ lómi ìfowó ra tí òfin ní lálàáfíà mọ́.
Òun wà sí àgbáyé Ọlọ́run báńkẹ́ báńkẹ́ àfáà mi nù ni. Ó ní dakhalna dunya bila shay'in. Òun wà sí àgbáyé ló sọ bẹ́ẹ̀. Wọ́n tún wá ní wata'arakna ala kulli shay'in. Wọ́n tún wá ní wasanukhriju ala wọ́n ní bila shay'in. Wọ́n wà sí àgbáyé ni o. Wọ́n ní wasanuhasabu
ala kulli
ala kulli shay'in. Wọ́n wà sí àgbáyé ló sọ bẹ́ẹ̀.
Àfa àgbà náà ni.
Àfa àgbà nù ni. Bàbá ní ìlìmí.
Kí ló dé tó ṣe pa wá ṣe wàhálà rówó tó wá ní fi tọrọ bí tọ́lọ̀ sinmi sí lọ́dọ̀ Ọlọ́run?
Àfa rẹ̀ wà Islam bá ń bá ń ṣàdúà, ó yẹ ká máa ṣà ẹ́ rí i pé àní wá inú stúdíò yìí ká máa ṣàdúà bàbá Fiolú ṣàwọn pé bàbá dìsáàbù àdúà kéèyàn gbé nǹkan báyìí kalẹ̀ tí èyí sì ṣẹlẹ́sìn wa tọ́wá nítọ̀ Buhari máa bọ̀ ẹ máa wá sọ̀rọ̀ Ọlọ́run ọba yín nínú ilé agodo yà yìí láì gbà kọ́bọ̀ láì san éèpìnì bá a ti ń wá yìí.
Bí yóò pè wá yóò ṣiṣẹ́ rẹ̀.
Allah bí yóò pè wá yóò sì ṣiṣẹ́ rẹ̀.
Yóò ṣiṣẹ́ rẹ̀.
Bàbá Fiolú wa ń pè wá.
Tó yẹ kó ṣe fún lù.
Ọlọ́run má jẹ́ tí bàbá Fiolú ó bàjẹ́.
Àmín.
Àfẹ́ wa Islam ẹ gbọ́ wìnìwìnì láàárọ̀ tí bàbá Fiolú ṣe. Gbogbo ẹni olówó bẹ́ẹ̀ bá máa ṣe kẹ́ ẹ máa ṣerun tí bàbá Fiolú ṣe yìí ẹ ní kankan. Ẹ ṣàánú, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ gbọ́ bùkátà àwọn èèyàn lẹ́nu wọn tọ́lọ́run bá fún yín lágbára.
Àwọn sàábì ń ṣe Ọlọ́run ò lówó, wọ́n sì ṣàánú ara wọn. Wọn à lówó.
Wọn ò lówó.
Àwọn tó lówó nù wọn ló kọ Abdulrahman ibn Auf, Abubakar Siddiq, Àwọn tó lówó.
olówó, olówó, olówó. Àbí kì í wá sí pé gbogbo ọmọ kí wà nẹ́bí
Usman ibn Affan owó orí orí rẹ̀ táwọn tá a dákọ̀ yìí tòun ti bẹ́ẹ̀ náà òun náà ra bírù rúmà.
tọ́ La ilaha sallallahu alayhi wa sallam.
Fanabu Muhammad Àwọn tí wọ́n ṣe nu àwọn kọ́dà àwọn bàbá tó ti lọ nílùú ìlú wa yìí láwọn aniri àwọn olówó kó tì wọ́n dòní gbogbo àwọn ọmọ tí wọ́n lọ́dà fà lónìí ó kọ́ wọn ní ọ̀parẹ́ mọ́.
Àfàwẹ̀ wàsílám Alhaji Sàárò ọmọ Àmínú ní ọlọ́kọ́ ńlá.
Ọlọ́kọ́ ńlá.
Ọyẹ bọ́lọ̀ òkè ẹnìkan ni. Ọwọ́ adúró ní èé ṣe kí ni wọ́n kó gbogbo báàfù kó gbogbo ẹ̀rí wọn ní omi ni wọ́n wá kí wọn ó ní àgbẹ̀bọ̀ olùkọ́ sínú ilé fún wọn. Wọ́n sì máa kí wọ́n máa pọn mi ó sì gbẹ àtúnwá mọ́sálásí bíi ti kọnu yóò wá pé wọ́n máa da ẹ ní mọ̀ pọ́ùn ló ṣe.
Ó kọ rẹ̀ ní ọ̀parẹ́ mọ́.
Ó kọ rẹ̀ ní ọ̀parẹ́ yìí o.
Alhaji wa Ahmad Masaiduddin. Masaiduddin. Inú ọmọ gbogbo tó bí láyé lónìí àáfà ńlá wa ń bẹ nù wọn.
Látàrí pé bàbá ni wọ́n lọ fi lóòdù ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ń jáná sí òun lọ́kọ̀ dìde.
Bàbá ń jáná sí òun lọ́kọ̀ wa náà ló.
Wàjítànà bí kìtà bẹ́ẹ̀ gẹ́ra mú ń sọ. Òun náà sì máa jó yóò sì máa náwó.
Wàjítànà bí kìtà bẹ́ẹ̀
gẹ́ra mú ń sọ.
Ọlọ́mọsà kí wọ́n sí àgbáyé.
Wàjítànà bí kìtà bẹ́ẹ̀
Eré Alhaji Ahmadu Sayo ti wú.
Yọ wá ń de wá yọ máa ń nanu lówó kí gbogbo yẹn tó máa ń
Ẹ wá wo tó ṣe ẹwà àdúrà tí mo fẹ́ ṣe yìí.
Ẹ wá dájọ́.
Ẹ wá àdúrà tí mo fẹ́ ṣe yìí. Alhaji wa Ahmadu Sayi àti gbogbo ilé tó rọ kiri ká àtàdúgbò àti Ìlọrin wọlé àlùbáríkà rẹ̀ mọ́jọ burú fáwa náà. Tó ṣe la fi ṣàdúrà wọn.
La fi ń ṣàdúrà fún yìí o.
Ẹnìkan ní wà ẹnìkan ní wà ládùúgbò òun nísìn inú wọn máa dùn pé ọ̀kan nú ara wa ni wọ́n sọ yìí.
ládùúgbò. Sẹ́yìn bàbá fi olú lọ́dọ̀ rẹ̀ Bẹ́ẹ̀ ni ó sì kú kò sì kú. Ẹ wọlé Ẹ wọlé rẹ̀ àwọn amọ́sà ń ṣe bí pàtí bàbá ń bẹ.
ẹ wọlé. Ẹ tún wá wọlé tó ti kú òyìn wọ́n wá ṣe bíi pé wọ́n sì tún wá gbé mi kalẹ̀.
Iná ní sọ.
Òun náà wọ́n tún ṣe.
Òun náà wọ́n tún ṣe.
Àwọn ọmọ èso lò sí.
Kí lè fowó ti yín rà? Àfẹ́ ìwà Islam bàbá fi Olúwa san. Ẹ mọ̀ tí bàbá fi Olú ṣe.
Kí ló ṣe?
Ọmọ iléèwé 1,350 lọ́rin Emirate bàbá wa sanwó wọn.
Allahu Akbar.
Àfà ẹ jẹ́ gbé calculator
nísìn àwọn ẹ̀gbọ́n bàbá àti ìyá àwọn ọmọ wọ̀nyí nísìn ọlọ́mọdé wọn sì àdúrà sí.
Nígbà àwọn ọmọ tí bàbá sanwó wọn yìí adájọ́ wà ń bẹ̀ lọ́la o, gọ́fìnà ń bẹ ń bẹ̀ lọ́la o, sínétọ̀ ń bẹ ń bẹ̀ lọ́la o, gbogbo ẹ̀ ń bẹ ń bẹ̀ lọ́la o, ọ̀gá ọlọ́pàá ń bẹ ń bẹ̀ lọ́la o, ọ̀gá sójà ń bẹ ń bẹ̀ lọ́la o, àáfà ń bẹ ń bẹ̀ lọ́la o.
Èwo lẹ́yìn náà fẹ́ ṣe báyìí?
Èwo lẹ́yìn fẹ́ ṣe o.
Qad mata qawmun wa ma matat makarimuhum.
Ajẹ́tùmọ̀ bí kèékà àwọn tó jòkó bí ẹgbẹ̀rún mélòó kan tí wọ́n fẹ́ ra oògùn tó ṣe pé ìdajì yìí wọn bàbá ní ọ̀sán lápò ara rẹ̀ yóò kó oògùn fún wọn kí ẹ máa lọ.
Wa'asha qawmun wa hum fi nnasi amwat.
Ń ṣàdúrà fáwọn akéré àṣẹ́nu.
Wa'asha qawmun
Sẹ́yìn láṣẹ fún
Ẹni bá ti wà àdúrà yóò ṣe fún
fi nnasi
ẹni bá wù àdúrà á ṣàdúrà fún mọ̀nà. Bàbá fi Olú ọlọ́run ọmọ wà pẹ̀lú yín. 1,350 Ọmọ ẹ̀sán wo léwe wọn láìla ẹ oore mi tún bẹ tí bàbá fi ológun wọn mọ̀ dákọ̀ òun o. Àìmọye oore ní òpè ẹ̀sán máa sọ pé mi ẹ̀sán gbà ẹ̀ máa lọ.
وأفضل الناس ما بين الورى رجل
Ẹni ọlọ́lá jù nú èèyàn. Ajé tó mọ̀ wí.
تقضى على يده للناس حاجات.
Ẹni olóore jù nú àwọn èèyàn láyé òun lẹni tó ṣe pé ń bẹ láàrin wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ bùkátà ọmọ ànábì Ádámọ̀ ti ń tọwọ́ ẹ̀bí yá, kò tún wá laago sí kì í ṣe pé wàá ra lásìkò ẹyọ kan fún amásálásí ọkọ̀ wájú agbádùn asálámà àṣùbà lóní ẹ dúró sálù àlá nàbí yìí Kàrímù kálukú gbé sálà làtúndé. Èmi Aláàjì ajíginni àfọwọ́wẹ̀ mọ̀ọ́ra lásìkò ẹyọ kan tó kọjú sọ́nà àṣàlẹ̀ ni òun mo gbé kalẹ̀ yìí.
Alhaji Ajidabira.
Ajídábíra.
Ajídábíra.
Òun wá gbé kalẹ̀, wá gbé lásìkò ẹyọ kan wọ́n wá torí ẹ̀ ní adákẹ́ ní àṣùbá níbi èwo.
Ẹnìkan mọ́ ti wo ni o.
Ẹnì kan gbọ́dọ̀ sí ibodè.
Àyè ṣe.
Kẹ́ni.
Owó tẹ̀ rí òun ìdásọ yìí bóyá ni.
Yìí sì dáṣọ àbùkù bóyá.
Pé owó adásọ yìí adáàbò yàn yóò tún ajá àwọn èèyàn fẹ́ràn èèyàn yóò sọ yẹn dẹni abiyì.
Àwọn ọmọ wọ̀nyí bóyá ń bẹ nínú ìyá wọn tó ti ní ọ̀gbọ́ òfin ilé ìwé yìí tí tọ́lá wo lówó kan tá a tún san mọ́, wọ́n wá sanwó 1,350.
Bẹ́ẹ̀ni. Ẹni tí ó mọ̀ ọ̀rọ̀ sọ bọ́ bá lówó gbogbo tó bá sọ yóò sì máa gbà.
Sọ́wọ́ ti wà ná. Wọ́n pè é dákun èyí táwọn Aláàjì sọ.
Kọ̀mọ̀rọ̀ sọ o.
Bẹ́ẹ̀ ni.
Owó wa sọ di ẹni tó ṣe pé wọ́n máa gbọ́rọ̀ rẹ̀.
Àwọn Aláàjì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òun ní gbogbo létẹ̀lé ọkẹ́ tí ó pè bẹ́ẹ̀ kọ́ tọ̀rọ̀dọ̀rọ̀ owó.
Ọ̀lẹ́ èèyàn owó jì orógun jà.
Ẹ ṣe rere ẹ̀yin tá a bá kówó fún bàbá ń gbé èmi ekú ṣe mùsùlùmí kírísítẹ́nì là ń sọ̀rọ̀ yìí, bàbá fi olú kírísítẹ́nì ni.
حياك من لم تكن ترجو تحيته.
Abẹ́ wàsílám bàbá yìí pé kátólíìkì ni bàbá ti lọ́ọ́ sanwó owó yìí àgbẹ̀ ẹ̀ ń gbòsí pàwọn ẹlẹ́sìn wọn ni. Bàbá ti pé sẹ́lẹ̀bù àǹtẹ̀ráfù ni bàbá ti lọ́ọ́ sanwó ni àgbẹ̀ à nítorí tó ṣe pé àwọn ẹlẹ́sìn wọn ni.
Àyàkà
حياك إنسان.
Ìlọrin Emirates.
Torí owó là fi ń kí ọ.
Ẹni kú láéláé.
Ẹni ọba náwó torí owó là fi ń kí.
Ẹni ọba náwó torí owó òun là fi ń kí. Ẹni ó ṣe dáadáa torí dáadáa òun là fi ń kí.
Mọ́tò yín wọ́n dákun ẹ mọ̀jọ wẹ́yìn mọ́ ẹ ti fẹ́ dé kòtò.
Bẹ́ẹ̀ ni.
À ń wọ́n jẹ́ ń bẹ̀ ni.
Èyí tí ọba èyí tó bá ti pé ìyá jẹ́ mẹ́ǹkan.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Nǹkan gbìn báyìí ẹ̀gbọ́n tó wí. Kì í bàjẹ́ tán.
Ìpẹ́ kó tó rénú kòtò.
Wọ́n gbàdúgbò wà fún wa.
Ẹ ṣe rere, ẹ ṣe rere.
لا تمنعن يد المعروف عن أحد.
Àfàwẹ̀ wàsílám ọlọ́run lọ́mọ yìí ó pọ̀ bára ni wọ́n ń gbà la ilaha illallah ọmọ wọn ìyẹn júdé kò yọ tọ́jú yẹ bára làwọn ìyá ni ń gbà. Ẹ̀yin olówó àsìní bá mú bẹ́ẹ̀ bá wá déwájú àwọn tí máa kì yín ọ̀tọ̀ lórin tí wọ́n ń kọ ẹnu pé wọ́n dákọ̀ rẹ ni wọ́n dákọ̀ rẹ lásán èèyàn pé àṣìṣe ilé kejò alájì ọlárẹ̀ iwájú àrùn tó háùsì ilé ṣé wọ́n ń kí ọ́nù èèyàn lòun sí sílé kejò ọ̀sẹ̀ àmọ̀ péjò ní ọ̀sán.
لا تمنعن
Ṣé ìjọba ẹ̀kọ́ lọ náwó sínú?
يد المعروف عن أحد.
Ọlọ́run gbogbo èyí tẹ̀ ń gbọ́ wa ibi tẹ̀ lè wà Ọlọ́run sábà ṣàánú yín.
Ọlọ́run ṣàánú gbogbo etí tí ń gbètò àṣẹ àbùjá
Àwọn èèyàn ń gbé tó yìí.
Ọlọ́run gbogbo ibi tẹ́ ti ń gbètò àṣẹ àbùjá ẹ̀ ní sunkún gbóná lérí ọmọ.
Àwọn kan mọ́tò làwọn ń tà wọ́n àgbẹ̀ tẹ́lẹ̀ sọ́dọ̀ báyìí.
Wọn agbẹ́rẹ́ bí òṣèré mọ́tò tí wọ́n ń ta.
Ẹlòmí inú oko lòún wà tóun ti ń roko.
Ẹ̀yin tẹ́ lówó bẹ́ẹ̀ bá na Ọlọ́run ti fẹ́ yín aláwòde yín.
Suleiman ní ọmọ ní Ọlọ́run ṣàánú gbogbo yín.
ما دمت مقتدرا فالسعد تارات.
Ajé túmọ̀ bí.
ما دمت مقتدرا.
Bàbá fi olú gbogbo okòwò yín Ọlọ́run ò ní jó dojú dé kò sì ní jóná.
Ọlọ́run ti ń tọ́ yín sọ́nà yóò ní jẹ́ ṣiṣẹ́.
Ẹ ti tún mọ́ra kankan lẹ̀ nísìnyí. Báyà wọ́n tún lọ wọ́n ti tún gbé mọ́tò wọ́n ti lọ tún lọ rà nísìnyí. Ẹran tí ó tún ha.
Ọlọ́run jẹ́ ọkàn mi náà lọ́dún ní. Ájọ tá a ti ń wáyé èmi Ẹ̀yìn ìgbẹ́ni bàbá wọn rí.
Àfẹ́ wàsílámù dákun dúró náà. Àfẹ́ wàsílámù dákun dákẹ́ náà.
Èmi máa tẹ̀lé owó rà ni.
Àfẹ́ wàsílámù.
Ẹ̀yin ní máa fún.
Àfẹ́ wàsílámù. Àfẹ́ wàsílámù.
Àlọ́ náà jẹ́ òfé mi náà lọ́dún ni. Bá a ti wáyé tẹ̀lé mi àní bàbá fún olú òfún wọn mi à. Àfá Buhari nìkan náà ni wọ́n fún wèé fẹ́ mi.
Àfẹ́ wàsílámù.
Naam.
Ṣé ẹ sì mọ̀ pé fúnfún mi tí wọ́n fún mi kì í ṣe gbégbà tí mo bẹ̀rẹ̀ prógámù yìí. Ìdọ́ǹtè.
Nígbà mi náà wá dé yìí kí ló yẹ wọ́n ṣe.
Àfẹ́ wàsílámù.
Ẹ̀yin náà ṣiṣẹ́ tọ̀.
Àfẹ́ wàsílámù.
Ẹ̀yin náà ṣiṣẹ́ tọ̀.
Àfẹ́ wàsílámù.
Kí n tó lè dáhùn sẹ́ ṣiṣẹ́ tọ̀.
A sì ṣiṣẹ́ tọ̀.
Naam.
Àfẹ́ wàsílámù.
Naam.
Ẹ máa wò ó. Ẹ̀yin tí wọ́n ó sì pé kẹ́ ẹ lọ́ọ́ fún àwọn èèyàn lẹ́ran irú àwọn sínétọ̀ kọ̀ọ̀kan tọ́lọ́ ń fàánú sí lójú tó gbé lọ́ọ́ fáwọn àfáà lẹ́ran. Ṣé ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ nù wọn ẹ̀yin sàárà bọ́ọ̀lù àti yín bí ó ṣe kan ilẹ̀ ń ra ẹran gbàǹgbà tí wọ́n ní ẹ lọ́ọ́ fàáfà ẹ wá mú àmọ́ bẹ́ẹ̀ ti ṣe ẹ wá lọ́ọ́ rà kan Òun ń wo Ìbàdàn bí à ń wọ̀ Ọ̀yọ́, àwa ń wo egun ọ̀há rẹ̀ láì tí ì dù.
Báwọn kọ báwọn kọ bí yẹn sín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó lè kú.
Ṣe gbọ́n nǹkan ẹ wá lọ mú ẹran wọn fàáfàá.
Àwọn ẹran kan bẹ ó kéré débi pé kò tó wá lẹ́ran la bí yẹn bá sín lẹ́gbẹ̀ẹ́ báwọn sísìn kan bẹ ẹlòmí lè sọ yóò ké ni. Bírú ẹran ní bá gbó lè kú.
Ẹ̀yin tẹ́ ẹ máa tọrẹ fáwọn àfa, ẹ máa ṣe follow up. Irú ẹran wo wọ́n mú wá? Ẹni wọn máa wá wò, àmọ́ tẹ́ ẹ máa ránṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn, òun jìbìtì ni wọ́n. Ọ̀tọ̀ lẹ́ran tí wọ́n ní wọ́n lọ fáwọn màmú, ọ̀tọ̀ lèyí tí wọ́n mú lọ, ọ̀tọ̀ lẹ́ran tẹ́ wọ́n lọ fún kínní.
Àwọn náà tó ń ṣòwò ń bẹ̀ ni.
Ẹ̀yin náà tún wá ń ṣòwò ń bẹ̀. Ẹ wá lè ẹ fowó wọn ẹ fi ṣe dáadáa.
Àwọn náà tó ń ṣòwò ń bẹ̀.
Ọlọ́run èso ò lè gbin àlùbọ́sà kan pọ̀ káàtà lérí ẹ̀.
Ẹ̀rọ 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 ẹ̀rọ.
Ẹ̀rọ mo ti wí yín náà. Àfáà ẹ̀wà Islam, Ọlọ́run bá kún bàbá fi olú.
Naam. Àmín.
آمين.
Ọlọ́run bá pẹ̀lú bàbá fi olú.
Àmín.
آمين.
Èyí tí bàbá tún ṣe yìí, Ọlọ́run wọlá gbogbo àwọn ọmọ wọn ni 1350 ọmọ, Ọlọ́run wọlá wọn, gbogbo ohun tí bàbá fi olú ń fẹ́ lọ Ọlọ́run ó sì fún.
1,000, 1,000.
آمين.
Ọlá la ilaha illallah. Bẹ́ẹ̀ yóò ti mọ̀nù.
آمين.
Àfáà ẹ̀wà Islam, ọ̀rọ̀ wa lónìí,
Naam. Naam. Ẹ jẹ́ n wo tẹ́ mú wá.
ọ̀rọ̀ wa lónìí,
Ẹ kí lẹ mú wá lónìí.
tàbíì ni àtàrà wájú ni.
Tó.
La taj'al hammaka hubba an-nasi lak. Gbogbo èrò rẹ má jẹ́ ó já sí pé káwọn èèyàn lè fẹ́ràn mi.
Ìṣesí rẹ̀.
Má jẹ́ ó jẹ́ sí pé káwọn èèyàn lè fẹ́ràn mi, káwọn èèyàn lè fẹ́ mi. Àfàsìkò yìí náà tọrọ, àfàsìkò yìí náà bá àfa wa ọlọ́jẹ dúpẹ́, Abdulaziz ọlọ́jẹ, òun náà fẹ́ sílé rẹ̀.
Allahu akbar.
Ah, sáwà ní dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọtọ́pẹ́.
Ebi lábẹ́ wa náà ló sì wà. Ọlọ́run sì ṣe.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣe. Àwọn àgbàlagbà wọn ni kò ní burúburú kọ́mọ kẹ́nìkan mọ́ ni. Àti ẹni tí ó kàn, ẹni tí ó kù láàmà.
Má lọ tọ́jú owó,
Àsọlọ́jẹ ní ó kù, àsọlọ́jẹ ní ó kù.
má lọ tọ́jú owó ọpẹ́ fún wa.
Tó àfẹ́ ìwà Islam, la taj'al hammaka hubba an-nasi lak fannasu qulubuhum mutaqallaba.
Naam.
Ní tí ò ní jí o ṣe bẹ́ẹ̀ ni pé o rí ọkàn àwọn èèyàn ìmọ̀ yí padà. Iyì, iyì ebi lọrin yìí náà láti pé àwọn ni o, àwọn nìkan wọ́n lè ṣe é, àwọn ni o, àwọn ni o, ńgbò sì yá, gbogbo ẹ̀ sì yí láàárín ìṣẹ́jú mélòó pé ló bọ́ bòmí, ibòmí òun làwà dì sìn làá sì ń gbádùn ẹ̀ báyìí.
Ayé gan yí ni, ayé gan yí ni.
Ayé gan yí, ayé gan yí, bó ti rí inú àfẹ́ wa Islam.
Ẹni ọba wà níbi òsè, ẹni ọba wà níbi òsè bẹ̀ dáa.
Àfẹ́ wa Islam, ṣe mọ̀ pé nísìn ó yẹ ká kí Malam Abdulrahman Abdulrazak, Executive Governor of Kwara State.
Naam. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ah, ó yẹ ká kí wọn. Nínú àwọn dáadáa tí bàbá wọn ṣe nísìn, ìkankan bẹ nísìn jẹ́ mọ́.
Ọlọ́run bá wa kí wọn.
The tallest flagpole in Africa. Sọ pé ọ̀dọ̀ wa ní Ìlọrin lọ́wọ́. Ṣé ẹ mọ̀ tán kébé?
Ìwọ tó nù, ẹ ṣàlàyé tí mọ̀ níbo lòún wà, bó wọ́n ṣe.
The tallest ń bẹ Unity. Èyí tó gùn lọ báyìí gbọ́nà sókè tí wọ́n rí flag mọ́ lókè ní Áfíríkà, ní Áfíríkà ọ̀dọ̀ wa ní ìlọ wà ní Kwara.
Ọ̀dà, ọ̀dà tí n bá ń jáde lọ nísìnyí kí n gbọ́ náà bẹ̀ wò. Iṣẹ́ kí lòun ó máa ṣe fún wa?
Ẹnu bẹ́ẹ̀ tí ń wọ àsíá lókè ni. Ẹ lọ kẹ lọ kọjá mbẹ.
Ọlọ́run bá a dúpẹ́ fún gómìnà.
Ọlọ́run ọba àdúgbò wọ́n tún wá ṣe yìí òun sẹ́mi kí wọ́n ti ń da ọ̀nà ọjà bọ̀ lọ́nà ọmọdá nísìn.
Ẹ jẹ́ á dúpẹ́ fún wọn.
Láti di àpẹ wọ́n ti ń dà bọ̀ lọ́nà ọmọdá nísìn.
Ọlọ́run bá a dúpẹ́. Ọlọ́run mọ̀.
Yìnyín kẹ́ni lè ṣe mí.
Ọlọ́run ó kún yín lọ́wọ́.
Gómìnà míì tó bá tún dé, à ń bá yín sọ̀rọ̀ nù ni. Ẹ ṣe ń tá a fi máa ṣàdúrà fún yín bá a ti ń ṣàdúrà fún wọn yìí.
Ẹ jẹ́ á kí ẹni yìí tán náà. Ká tó Ọlọ́run dákun mọ́sà bá a dúpẹ́ fún gómìnà ti Kwara State.
Ó yẹ kí gómìnà wa yìí.
Má jẹ́ wọn ó ṣìṣe.
Àmín.
Ìtọ́sọ́nà gbogbo ọjọ́ máa bá yín.
Àmín.
Ẹ dákun ẹ rìn ìsàlẹ̀ gúnníyàn wò, ọ̀nà ibẹ̀ náà ẹ bá wa fi òun náà kún ká dúpẹ́ rẹ̀ pọ̀.
Ọlọ́run ó sì jọ dáa fún yín bẹ́ẹ̀ bí wọ́n ti wí hun.
Ìsàlẹ̀ gúnníyàn ẹ dákun.
Ẹ máa bá bọ̀, ẹ máa bọ̀ lọ́nà oko olówó, Ọlọ́run ó jọ dáa fún yín.
Ẹ bá wa ṣe òun náà ká wá dúpẹ́ rẹ̀ pọ̀. Ọlọ́run jọ dáa fún yín, ẹ dákun.
Ẹ máa bá bọ̀ kẹ́ ẹ pín méjì gbìn dóko olówó.
Ẹ ṣe dáa o.
Bàbá wa ẹ ṣé o.
Ẹ tún máa ṣe sí i.
Gómìnà wa ẹ ṣé o.
Yóò máa ṣe é ṣe fún yín o.
Ẹ ṣé o. Ipò tẹ́ ẹ bá tún wá lẹ́yìn eléyìí tẹ́ ẹ bá dúró eléyìí tán, Ọlọ́run ó tún fi ṣe déédéé yín.
Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. Mo wá fẹ́ ṣàdúrà kan kọ́lọ́run ó dákun kó jẹ́ wọn sọ̀kalẹ̀ dáadáa.
Ẹ ṣé. Àmín.
Ẹ ní bọ́ òkò sọ̀kalẹ̀.
Àmín o.
Ọlọ́run má jẹ́ bókù sọ̀kalẹ̀.
La ilaha illallah.
Ọlá ìyá, ọlá bàbá tẹ́ tara wọn jáde. Ìtọ́sọ́nà Ọlọ́run tá yóò fi mọ̀ pé ah eléyìí dà báyìí tí wọ́n máa fàdúrà ránṣẹ́ sí yín, òun náà lẹ́ẹ̀ máa rí sí.
Ọlọ́mọdé boko sọ̀kalẹ̀.
Ọlọ́run wọlé abẹ́ ṣàánú àwa náà.
Ṣàánú àwa náà Ọlọ́run. Ṣàánú gbogbo àwọn ọmọ ìyá wa tí ń bẹ nípò.
Gbogbo ẹni tí ń sàámì náà Ọlọ́run jọ dáa fẹ́yìn náà.
Gbogbo ọmọ ìyá wa tí ń bẹ nípò lónìí, ọ́fíìsì kan ní Ministry of Gani Gani àṣàdúrà fún yín bẹ́ẹ̀.
Gbogbo bí ẹ wà, gbogbo bí ẹ wà, ẹ sọ̀kalẹ̀ dáadáa.
Àfáà Islam.
Naam, ẹ kọ́ bàjẹ́ fún yín ò pé wa.
Níbo ló ti á pé wa?
Kò pé wa, kò pé wa. Kò sọ wa ló kọ rí gan.
Àfáà Islam, ẹ lọ kọjá lọ́jọ́ ọba nísìn.
Ó kọ bú lọ sọ́yàn.
Ẹ kọjá free ni. Ẹ kọjá free. Gbogbo àwọn ìyá tí kọ̀ dí sí títì. Àwọn ìyá tó yẹ pé wọ́n wà daṣọ bolẹ̀ báyìí, wọ́n máa tọ̀, wọ́n yàgbẹ́, wọ́n wà sọnù kí nílé lẹ́rìn jùà. Gbogbo ẹ̀ ní Ramani bá wa kílíà gbogbo ẹ̀. Ẹ kọjá lọ free ni. Wọ́n wá gbọ́n tí wọ́n bá wá ń dọwọ́ bí aago mẹ́fà, mẹ́fà àbọ̀, wọ́n bá tún fọ́n wá títì padà. Wọ́n tún dé. Bàbá gómìnà, ẹ káwọn kan kabẹ̀ kó ṣe pé wọ́n máa wà ń bẹ̀ ní aago 10 alẹ́ ni. Bó ti dànù.
Iṣẹ́ tí yín gẹ̀ tẹ̀sí ń pọ̀ náà yóò yẹ wọ́n máa sanwó oṣù fẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, ẹ kó wọn kabẹ̀. Bàbá fẹ́ lọ UBA ọjà nísìnyí, ọwọ́ kan là ń lọ, là ń páàkì fẹ́, là ń wọlé.
Bàbá gómìnà yìí lọ́lọ́run ní kí wọ́n ó rí ṣe. Ṣé kálukú Ọlọ́run ó fún kálukú ní tí ó rí ṣe ni?
Nísìnyí bó bá tẹ̀ wáyé nísìnyí bómi bá wọlé òun ò tún ní sèyí òun mọ́.
Àfi kọ́lọ́run jẹ́ wàá ṣàánú wa.
Sẹ́yìn pé òun ó tún sèmí ni.
Ṣé ẹ rí gómìnà mi tọ́ bá tún wá ní tí ọba yàn?
Ọlọ́run Musa yẹn tó dáa.
Afẹ́ wa Islam kọ́ yẹn tó dáa fún wa. Ṣé ẹ wá rí o, continuation ló dáa o.
Kùn tí wọ́n ti ń ṣe lọ.
Ní tí wọ́n ń ṣe lọ nǹkan wọn jẹ́ ó bàjẹ́. Ẹ wo iṣẹ́ ọwọ́ àwọn ìdí àgbọn Abdulbaki Babatunde ìdí àgbọn, Ọlọ́run ọkẹ́, Ọlọ́run ọgẹ̀. Ẹ̀yin ẹ wo iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ṣe.
Bẹ́ẹ̀ni, kò bàjẹ́.
Ẹ kíw ni gbogbo ìjọba dé nísìn, àwọn ìdí àgbọn wọn darẹ̀, ẹ kíw ni, ẹ tó ọ̀rọ̀ àmọ́ àárọ̀ gírì kọ́. Ẹ continuation gómìnà mi ìtọ́ba dé ibi Ọlọ́run bá ní ẹwà tẹ́ ń bá ń gbọ́, ẹ má jọ ọjà ni ó tún fọ́pọ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ wọn tún máa kọ̀dí sí títì kí wọ́n máa gbé náà o náà o. Ẹ gbọ́jà sí títì ẹ wá ń pẹ́ àná.
Ẹ sọ̀lú di kálukú náà kó rẹ̀ nǹkan rà fún rẹ̀, kó ra sọ rà fún rẹ̀, kó róúnjẹ rà fún rẹ̀, kó lè tọ́mọ fún rẹ̀.
Kọ́ra sọ̀rà fún rẹ̀, kóróúnjẹ rà fún rẹ̀, kó lè tọ́mọ fún rẹ̀. Ẹ dákun, ẹ bá a sọ̀lú di bẹ́ẹ̀, Ọlọ́run jọ da fún yín.
Kó lè tọ́mọ fún rẹ̀.
Afẹ́ wa Islam,
آمين.
Naam.
má máa jẹ́ kó ṣe pé èrò ọkàn rẹ láyé òun ni pé kí gbogbo ayé ó fẹ́ràn mi.
Tó bá ti rí dáadáa sí wọ́n fẹ́ràn rẹ̀.
Bọ́ bá ti rí dáadáa sí, wọ́n fẹ́ràn rẹ, torí pé ọkàn àwọn èèyàn máa yí padà ni.
Wọ́n fẹ́ràn rẹ̀.
Qad yuhibbuka al-yawma, ọmọ Ádámà ní fẹ́rí èèyàn lónìí, wa yakrahuka gadan, yóò sì yí lọ́la, wọ́n sì hé tiẹ̀.
Yóò yí ni. Lágbájá, èmi náà ló ń wo bàbá, èmi ò mọ̀ pé ẹ̀ ń bọ̀.
Ẹ̀wò lára rẹ̀ ló ti kọ́lé o, ilé jàǹjà tó kọ́ lára rẹ̀ ló ti kọ́, mọ́tò jàǹjà tó kọ́kọ́ rà lára rẹ̀ ló ti rà á.
Náà ni. Èmi náà ló ń wo bàbá wọn. Èmi mọ̀ pé
Àwọn alẹ̀ tó ní tí wọ́n ń pẹ́ ah onílẹ̀ gan ó ní asset lára ẹni wọ́n ti rà á. Tọ́ba wa di pé ọmọ Ádámù ó sì yí wọn pé yẹ́nẹ́ àǹfààní wo la rí lára wọn gan?
kí ni ẹ ṣe? Olówó èso Ọlọ́run.
Olówó ìsọ Ọlọ́run àti rẹ̀ ló gbé ẹ̀ ṣubú ni ọ̀wù mọ̀jẹ̀ wọn ó ṣubú, àwọn ọmọ tiẹ̀ náà ó ṣubú, bọ́lọ́hún tí í senu mọ̀jẹ̀ wọn ó ṣubú.
Àwọn àdìmọ́ ṣubú. Ṣubú dákun.
Àfọwọ́ ẹwà Islam sẹ́yìn wá ń gbọ́ waliyakun hammaka kayfa yuhibbuka rabbun nas.
Naam. La ilaha
Jẹ́ kí gbogbo èrò ọmọ jásí pé bòlù Ọlọ́run ọba tó dáwọn èèyàn tí wọ́n ń wá kiri bóun ni ó sì fẹ́ràn rẹ̀. Àfẹ́wà Islam, fa innahu in ahabbak, torí pé Ọlọ́run tí ń sọ fún ọ ni tó bá ti fẹ́ràn rẹ̀, ja'ala af'idata nnasi tahawaka.
illallah. Ọlọ́run ó pẹ̀lú yín. Sùlẹ̀ ìjà lọ́fẹ́ léwu.
Tọ́
Ẹlòmíràn àwẹ̀ ni ó gbà títí dijọ́ léyà. Ilé ọléyà tó bá lọ ìdí yọ àdá lílọ lílọ sí ni.
la ilaha illallah nínú àwọn ẹ̀dá bíi tiwa.
Ó láwọn ṣe tá a sì òun ní bọ̀ wá wọn. Ìjọ àlàrúbá ni ó fẹ́ bẹ̀rẹ̀ nísì. Téèyàn báyìí ti ń ṣe yún Ọlọ́run nífẹ̀ẹ́ yàn. Ìfẹ́ tọ́lọ́run ju tèèyàn lọ́tẹ̀ ń wí nù.